إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله ولي الصالحين، وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, ọba alágbára lé gbogbo ẹ̀dá, ọba àṣó, ọba táì fi méjì fi ròyìn, ọba tó gbọngbọ́n, ọba tó tóbi, ọba tó ṣe kánú pé agbára rẹ̀ kò ní ìwọ̀n, agbára rẹ̀ ó kàǹkà, ó fẹ̀, ó gbára ju ohun tí pẹ̀tẹ́sì ọpọlọ lè gbé lọ. Ọba tí ò ní bá mú gbá, ọba tí ò ní bá máwo, ọba tí kò ní aláfisùn, ọba tí ò ní aláfijọ nínú àwọn ẹ̀dá. Fahuwal khaliq, ọba adẹ́dà ni Ọlọ́run, ọba tó dádó fúnra rẹ̀, ọba tó ṣe kánú pé bíbẹ rẹ̀ làwa fi ń bẹ, kò bá sí Ọlọ́run kò sí ìkankan. A kí Ọlọ́run, àsá Ọlọ́run, a dúpẹ́ fún lórí gbogbo oore tó ṣe fún wa, èyí tó hàn lórí Ọlọ́run, àṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀, èyí tó pamọ́ lórí Ọlọ́run, àṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀, èyí tó kéré àti èyí tó tóbi lórí Ọlọ́run, gbogbo ẹ̀ náà ni àṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀ o. Báyìí náà ni a wá ṣe ìkẹ́gẹ́ fún ẹni tí a fi ṣẹ́ra, amòfin àgbà ni Ànábì sallallahu alayhi wa sallam, ìkẹ́ ẹ̀gẹ́ Ọlọ́run ọba lórí rẹ̀, ìkẹ́ ẹ̀gẹ́ Ọlọ́run ọba lórí àwọn sàhábà, àwọn màlíkí wọn àgbà, àwọn màlíkí wọn àkọ́kọ́ nínú àlùmọ́ yìí, ìkẹ́ Ọlọ́run ọba lórí àwọn tábìnà wa atba tabi'in. Àwa náà wọ́n Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run ọba mọ́ṣáájú ó lé wa bá, májò ó fò wá dá ọlá ìpín méjì Ọlọ́run lájẹ kan ṣọlọ́run, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí ohun tí a búra wa gẹ́gẹ́ bí ó jẹ́ ẹ̀mí ní àyájọ́ ọjọ́ tí ò ní, òun náà nípa eljar haqiqatuhu, ahamiyatuhu wa huququhu. Òun náà ni alábàágbé, kí là ń pè bẹ́ẹ̀ nínú sharia Islamiyya. Nítorí tí a bá ní alábàágbé, Islam òun ló padà yànnà náà fún wa kí là ń pè bẹ́ẹ̀. Tí a bá fi ọpọlọ a fi gbé, ó ṣeéṣe kí a pàṣẹ, ó ṣeéṣe kí a sì fẹ́ẹ̀lì. Àmọ́ tí a bá gbé sí mizanu shari'i, a gbé sí balance Islam, a mọ̀ bí tí a ń lọ. Nítorí pé Islam náà ni a fi ń ṣe, òun náà inú ẹ̀ là ń bẹ, òun náà láti fi máa ṣe gbogbo ohun tí ń jẹ́ ètò àlámọ̀rí wa, èyí tó jẹ mẹ́sìn ni, èyí tó jẹ mọ́ ìṣe ilé ayé wa ni, Islam náà la fi máa tó. Haqiqatuhu, pàápàá rẹ̀ kí là ń pè bẹ́ẹ̀, ẹ̀rí ìtumọ̀ rẹ̀, ahmiyatu pàtàkì rẹ̀, huququhu bákan náà àwọn ẹ̀tọ́ tí alábàágbé tó bùkátà ní ọ̀dọ̀ wa. Nígbà tí a bá wò, ọ̀rọ̀ àwọn olùmọ̀ pọ̀ rẹpẹtẹ níbi ọ̀rọ̀ alábàágbé tá là ń pè bẹ́ẹ̀. Ó ṣeéṣe ká mú Ọyọ̀ kan ká fi àwọn tó kù lẹ̀, àmọ́ ṣùgbọ́n nígbà tí a bá mú Ọyọ̀ kan, tá bá tó wà lọ gbọ́ bòmí èyí tí a sọ, àwọn ni àmọ́ wọn táwọn àfáànà ibi tí wọ́n ń tún wá lọ, ọ̀kan la gbọ́ lẹ́nu ọ̀kan, ọ̀kan la tó gbọ́ lẹ́nu eléyìí. Ìdí nìyẹn la fi mú gbogbo ọ̀pọ̀ ohun tí ọ̀rọ̀ tó wáyé lérí alábàágbé lọ́dọ̀ àwọn àfà, gbogbo ọ̀nà tó gbà tó fi wáyé, á sọ èyí tó jẹ́ kókó ẹ̀ fúnra wa. Ọ̀rọ̀ bíi márùn-ún bẹ́ẹ̀ bí táwọn àfà tí wọ́n fi yé wa pé a máa mú ìtumọ̀ alábàágbé wáyé. Al-awwal, gbólóhùn alákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ ni fakullu man yasma sawta mu'adhdhin al-hayy alladhi yu'adhdhin bidun mukabbir sawtin fa innahum fa innahum yu'tabaruna jiranan. Gbogbo ẹni tí ibà ti ń gbọ́ ohùn apèrun láti ibi tí wọ́n ti ń pè, ẹ̀rí nígbà tí yẹn bá bọ́ sí àgbègbè kan nísìnyí tí ń pèrun, ibi tí ohùn apèrun yìí ó dé, gbogbo àwọn tí wọ́n gbọ́ ló mọ̀ pé wọ́n pé alábàágbé ni wọ́n. Àwọn àfáà mi sọ bẹ́ẹ̀. Àmọ́ ohun tó fẹ́ lò kò ní jẹ́ máìkì ló fẹ́ lò, microphone ló fẹ́ lò, kì í ṣe micro ló fẹ́ lò. Ohùn wa tí à ń lò yìí ló fẹ́ fi kígbe. Gbogbo àwọn tí ń bẹ láyé kẹ́ tí wọ́n gbọ́ ohùn yìí, àwọn àfáà mi ní ó ní ìtumọ̀ gbogbo ẹni tí ó gbọ́ é ní ìtumọ̀ pé alábàágbé rẹ̀ ni wọ́n jẹ́. Àwọn ọ̀rọ̀ mi lọ, qila man yasma iqamata as-salah fahuwa jarun. Gbogbo ẹni tó bá ń gbọ́ ìkámà, àwọn kò níbi irun, wọ́n ní ẹgbẹ́ kámà. Ẹni tí bá ti ń gbọ́ ìkámà níbi tí wọ́n ti ń pè, láti ibi tí wọ́n ti ń pè débi tí ó ẹ̀ka bí tí ó dé, ló mọ̀ pé àwọn onítìbí pé alábàágbé rẹ̀ ni. Waqila man salla ma'aka salata al-fajr fil masjid fahuwa jarun. Àwọn àfáà mi ní gbogbo ẹni tí bá ti ń tó já sí pé ẹ̀ ń pàdé ní mọ́sálásí, tẹjọ́ ń kírun àlfájàrí, tí ẹjọ́ ń kírun àsùbá, nítorí ọ̀pọ̀ wọn náà ni wọ́n máa ń wá mọ́sálásí lásùbá tí a jọ ríra wa. Àwọn àkókò tó kù gbogbo wọn ń gbọ̀nà ibi iṣẹ́ lọ. Ẹ̀rí owó fẹ́ ẹni tí wọ́n mọ́sálásí tẹjọ́ ń ra yín lásùbá bẹ́ẹ̀ tẹjọ́ ń kírun, ìtumọ̀ alábàágbé ni, alábàágbé ni. Gbólóhùn kan, ọ̀rọ̀ kan tó lè yí náà. Wàkílà haddul jiwar, wàkílà man jama'atu mahallatun aw hayyun fahum jiran. Àwọn àfáà mi ní gbogbo ẹni tí àdúgbò bá ti pa yín pọ̀ àbí agbègbè kan pa yín pọ̀ tí ẹ̀ ń yíra yín, tó ṣe ká ní pé orúkọ kan náà ni wọ́n ń pe agbègbè yìí, alábàágbé ẹ̀ náà ni á padà máa pè. Ẹlẹ́karùn-ún, haddul jiwar arba'una daran min kulli nahiyatin, wa hadha qawlu Aisha wal Awza'i wal Hasan al-Basri wa Zuhri wa ghayrihim. Haddul jiwar, ìwọ̀n tí a fi wọ́n pé alábàágbé mi náà ni eléyìí, òun náà ni kákàlẹ̀ 40 ní ẹ̀ka àwọn tí ń bẹ ní apá ọ̀tún wa, 40 lápá ọ̀tún, 40 lápá òsì, níwájú wa, bẹ́ẹ̀ ni ní ẹ̀yìn wa, 40 40, gbogbo létí bá ti ń bẹ bẹ́ẹ̀, ẹ̀rí gbogbo ló tó ti bẹ ní ẹ̀ka wa tó ti nàka síbi apá ọ̀tún wa, 40 ilé, àwọn ilé a máa pè ní ará àdúgbò. Bákan náà àwọn tí ń bẹ ní apá òsì wa, 40 ilé, a máa pè wọ́n ní ará àdúgbò. Ọ̀tún àti òsì, wájú àti ẹ̀yìn, a máa pè wọ́n ní ará àdúgbò. Èyí báyìí, ìyálàwà Aisha ń bẹ náà tí wọ́n sọ wúfẹ́ ọ̀rọ̀ yìí. Imam al-Awza'i, Imam fi Sham, iná àwọn àìmà ní Sham náà ni Imam Awza'i ń bẹ. Ìdán Hasan al-Basri, àwọn nínú àwọn tabi'in ni, kibar tabi'in, wal Awza'i min atba'i tabi'in, àti Zuhri, Imam Zuhri, iná àwọn tabi'in lòun náà ń bẹ. Ọ̀rọ̀ wọn ni pé nígbà tí a bá rí tí yẹn bá ń bẹ nínú ilé kan tó bá wo apá ọ̀tún rẹ̀, ẹ̀rí ló ka òǹkalé tí ń bẹ lápá ọ̀tún ẹ̀ títí ibi tó bá dé 40 ló mọ̀ pé ará àdúgbò tòun ni. Wàhákàdà wàrọ́ọ̀jì anna haddal jiwar yarji fi ila al-urf. Àmẹ́yìí tí ó fẹsẹ̀ múlẹ̀ ẹ̀rí, nítorí pé Islam ò gbé ẹ̀là kan sórí pé ta là ń pè lálára àdúgbò. Wọ́n ní a lọ síbi àṣà inú urfu, àṣà wa ní àgbègbè wa, ẹni tí a sá máa ń lora wa pípọ̀ ládùúgbò tájọ wa pọ̀, tó ṣe ká ní pé àwọn ilé tí ó dẹ̀gbẹ́ lé wa, àwọn tó wà ní agbègbè wa tí a ti mọ ìra wa, nígbà tá a bá bọ́ ta akọ̀wọ́ kí á kíra wa, á sàlámà síra wa lọ́tún lósì, á béèrè igbá, á béèrè àwo. Ìdán irúfẹ́ àwọn eléyìí yẹn, àwọn náà la lè pè ní jáàrù, alábàágbé, léyìí tó fẹsẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ àfà.
Ahmiyatu pàtàkì. Inna lijar mazilata azima fi shari'ati islamiyya. A gbọ́dọ̀ lọ mọ̀ pé Islam ó fún wọn tí ń jẹ́ olùbágbé, alábàágbé, ó fún ní ipò tó ga, sawa'an kana musliman aw kafiran, yálà ó jẹ́ mùsùlùmí ni àbó jẹ́ kèfèrí, ipò ẹ̀ ga. Àwọn tí wọ́n ń bẹ́ gbénú ilé, ẹ̀tọ́ wọn àti mà, ẹ̀tọ́ tí Islam fún wọn kò pamọ́ sí kó wá. Àwọn tó jẹ́ mọ̀lẹ́bí ìbátan tí wọ́n jìnnà sí rẹ̀, ẹ̀tọ́ wọn àti mà, Islam yẹn nẹ̀nẹ́ fún wa. Àwọn tó wá kàn nísìn, àwọn tó jẹ́ àwọn alábàágbé, nígbà tí wàhálà bá kàn yàn, tí yàn bá jẹ́ èèyàn tó ṣe ká ní pé òun nìkan ní gbénú ilé, àbí bẹ́ẹ̀ kọ́, ó tẹ̀ ń bẹ pọ̀ lọ́wọ́n kan, àwọn tó kọ́kọ́ mọ́ ń dùyàn ná àwọn ará àdúgbò ni. Nígbà tí yóò bá da pọ̀ lọ ará àdúgbò, báwo ni tí ó padà wá já ló jẹ́ sí? Tí yóò bá da, gbogbo àdúgbò ló fi jà, gbogbo àdúrà ló fi yan òdì, gbogbo àdúgbò ló fi yan òdì, gbogbo àdúgbò òun ló fi bájà tán. Tí wàhálà bá kọlù yàn, àwọn tàlìyàn fẹ́ rí? Ó ṣeé ṣe àwọn tí wọ́n tajọ́ ń gbénu ilé níyàwó àtọmọ, ó ṣeé ṣe kó ṣe ká ní pé kí ni ihun tí a ń bùkátà ní àkókò yẹn, Ọlọ́run ò ní pé kí ni wọ́n rí ọ̀nà àbáyọ fún. Ó wá já sí pé ará àdúgbò kan ló wà bẹ̀ ló padà yọjú, ihun tí ẹ̀ ń lé tẹ́ ń wá yẹn yóò sì rí ní rọrùn. Ẹ̀rẹ̀ èèyàn wá ti fi gbogbo ohun tí ń jẹ́ àdúgbò, èèyàn ti fi bá wọn jà tán, èèyàn fi gbogbo àdúgbò fi jà tán. Tí èèyàn bá fi gbogbo àdúgbò fi jà tán, tí èèyàn bá fi gbogbo àdúgbò tí èèyàn bá fi jà tán, àwọn ta ló sọ lọ́jọ́jọ́ yẹn nígbà tí wàhálà bá dé báyìí? Ẹ̀rí ìdí ìnẹ̀ tó ṣe ká ní pé Islam a antoljar mazilatan azima, Islam fún un tí ń jẹ́ alábàágbé, Islam fún un ní ipò tó ga. Hatta inna nabiyya sallallahu alayhi wa sallam zanna anna al-jar sayarisu jarahu in mata ala kasrati isa'i Jibril alayhi salatu wassalam lahu. Débi pé ànábì sallallahu alayhi wa sallam, ànábì wò ká ní pé àwọn ará àdúgbò, nígbà tí ọ̀kan nínú wọn bá kú, wọ́n máa jogún ra wọn ni. Sábà kí ni? Sábà àsọsílẹ̀ tí Jìbìlù máa ń sọ fún ànábì nípa ará àdúgbò. Ará àdúgbò dọwọ́ rẹ o, ṣe dáadáa pẹ̀lú ará àdúgbò o. Débi pé àá òun wò ká ní ànábì ma zala Jibril yusini bil jari hatta zanantu annahu sayuwarithuhu. Ó ní màlẹ́kà Jìbìlù yíyẹ kì í bò tó ṣe ká ní pé mọ́ ń fún òun ní ìró nípa ará àdúgbò, ló mọ̀ sọ àsọsílẹ̀ fún òun nípa ará àdúgbò. Ará àdúgbò dọwọ́ rẹ o, mọ́ kọlu ará àdúgbò rẹ o, ṣe dáadáa sí ará àdúgbò rẹ o, mọ́ ní ará àdúgbò lára o. Débi pé òun tẹ̀ á wò ká ní pé àbí wá yìí fẹ́ sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run ni, tí Ọlọ́run fẹ́ rán Jìbìrìlù ń ṣẹ́, Ọlọ́run fẹ́ sọ àyà kalẹ̀ pé ará àdúgbò láti òní lọ ó yẹ kí wọ́n máa jogún ra wọn. Ẹ̀rí. Wa bi kathrati al-ihsani il-jar tartafi manzilatu al-abdi inda rabbihi. Bákan náà, nínú pàtàkì tí ń bẹ níbi pé ká mọ iyì ará àdúgbò fún ará àdúgbò, ẹ̀rí, bi kathrati al-ihsan, ká mọ ṣe dáadáa léyìí tó pọ̀ sí wọn. Àwọn olómi bùkátà dáadáa ká nawọ́ sí wọn, olómi ò bùkátà dáadáa ká nawọ́ sí olómi tí yó, àmọ́ kí ní ìkí ọmọlúwàbí, mọ́ kí ní kí tàbùkù. Ẹ̀rí, tartafi manzilatul abdi inda rabbihi. Gbogbo ìgbà tí yàn bá ń ṣe bẹ́ẹ̀, tí yàn ṣe dáadáa sára àdúgbò ní ti dáadáa, gbọ̀nà tó ṣe ká ní pé ọ̀nà tó tọ́ tó yẹ tí wọ́n bùkátà, kó wá náà ló bùkátà ọ̀nà tá fi ṣe dáadáa sí. Ẹ̀rí, kó wá nu ará àdúgbò ló bùkátà dáadáa wọn ṣíṣe, kì í ṣe léyìí ọwọ́ kan ló gbọ́dọ̀ wà, èyí ọwọ́ ló hàn hàn ni. Olòmí bùkátà kí á fún ní nǹkan, olòmí bùkátà owó jẹ ni, olòmí bùkátà sí pé kò ríṣẹ́ ṣe, awáṣẹ́ fún eléyìí, ẹ mọ́ fún ló jẹ, tẹ bá fún ló jẹ ló tún béèrè lọ́la ló sun yín, ẹ gbọ́dọ̀ wáṣẹ́ fún ni tóun ló mọ̀ ṣe tó fi mọ rí kankan tó fi mọ bọ́ọ̀lì rẹ̀. Olùmí sì wà nísìn, iṣẹ́ lẹ́fun, báwo la ti pè, owó lẹ́fun, ó ṣe pé ó ní iṣẹ́, ó wá bùkátà kan tó fi ṣe kíni, tó fi sòlàjì rẹ̀ náwọn àkókò kan. Ẹ̀rí, ẹ̀fun ló jẹ. Olùmí Ọlọ́run ti ké, ó ti náwó, ó bùkátà kíni, kíkí rẹ̀, kẹ yọ̀ síra yín, kẹ mọ́ fojú pọ̀ fúnra yín. Ẹ̀rí, gbogbo àti yàn bá ń ṣe bẹ́ẹ̀ fún ará àdúgbò, Tartafi manzilatul abdi inda rabbihi, ipò ẹrú máa ga lọ́dọ̀ Ọlọ́run ọba dẹ́dà. Ẹ̀yin náà wò, látara àwọn iṣẹ́ tó ká ní pé iṣẹ́ tó rọrùn, tó simple, èyí ó fi máa di onípò gíga lọ́dọ̀ Ọlọ́run ọba dẹ́dà. Lima thabata ani nabi sallallahu alayhi wa sallam, ó fẹsẹ̀ múlẹ̀, sábà wọn tí ó fẹsẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam. Anabi ní khayrul jirani inda Allahi khayruhum li jarihi. Ọlọ́run ní èyí tí fi ń dára ní àwọn ará àdúgbò lọ́dọ̀ Ọlọ́run, èyí tí Ọlọ́run bá fi nífẹ̀ẹ́ sí nínú àwọn tó ṣe ká ní pé wọ́n ń bára wọn gbé, àwọn olùbágbé, ẹ̀rí, ó ní khayruhum li jarihi, ẹni tí ó da sí olùbágbé rẹ̀. Gbogbo ẹni tí bá ti ń da sí olùbágbé rẹ̀, tí ń da sára àdúgbò rẹ̀, tí ń da sí àwọn tí wọ́n jọ ń gbé, ẹ̀rí, òun ló padà ṣe kí ni, òun lọ́lọ́run bá fi mà. Ẹ̀rí. Wa husnul jiwar min asbabi imran diyar wa ziyadatil a'mar. Gbogbo ìgbà tí yàn bá ń ṣe dáadáa sí ará àdúgbò, ìṣe dáadáa, ìwà rere, ìwà tó tọ́, kìí ṣe ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kú, kìí ṣe ìwà pòkì, ẹ̀rí, ìwà pòkì, ìwà ta ni ó mú mi ṣe ẹgbẹ́ ni màá ń ṣe ni mo ti dádúgbò ṣáájú rẹ̀. Àwọ̀ yẹn fúnra wa, à ń bára wa níṣe ní ti dáadáa. Sábà wọn táwa hàn kàn lọ́dọ̀ Ọlọ́run, à ń jèbù rẹ lára ara wa, sábà ipò tí a hàn kàn lọ́dọ̀ Ọlọ́run ọba dẹ́dà. Ẹ̀rí, min asbab imran diyar, ẹ máa ń jẹ́ pé kí ohun tí ń jẹ́ ilé kó yè ní ti dáadáa, ẹ wà lálàáfíà, ọkàn yóò balẹ̀ nínú ilé, ẹ sọ̀rọ̀ ara yín ní ti dáadáa. Nígbà tí ẹ bá gbára ti ra yín, nígbà tí ẹ bá rántí ọ̀rọ̀ ara yín, ẹ sọ̀rọ̀ ara yín ní ti aburú. Àwọn ọmọ ó sì máa gbọ́ yín sétí, ẹ rí àwọn ọmọ ní ìrètí ò dáa, àwọn náà máa gbẹ̀kọ́ tí ò dáa. Ẹ̀rí, wa ziyadatil a'mar, nígbà tí yẹn bá ń ṣe dáadáa sára àdúgbò, tí yẹn ń ṣe dáadáa sí olùbágbé, ẹ máa ń jẹ́ kí ohun tí ń jẹ́ ọdún yẹn kó lékún. Kì wá ṣe ká ní pé Ọlọ́run ti kọ 20 ans fún ló padà wáyé di 40 ans. Rárá, ìgbésí ayé tí yẹn ó padà lò ló padà ní àlùbáríkà nú. Èyàn ó lè lo 40 ans láyé ló gbé ohun tó ṣe ká ní pé ẹni tí ó ṣe ó lo 80 ans ló gbé iṣẹ́ tó ṣe, ló gbé owó iṣẹ́ yẹn ṣe, kò sì ní ọdún bẹ́ẹ̀. Ẹ̀rí, 40 ans ló lo 40 ans láyé ló wá gbé iṣẹ́ tó ṣe ká ní pé ó lo 80 ans láyé, tó iṣẹ́ tó ṣe, ẹni tó lo 40 ans ló á mọ̀ rí pé iṣẹ́ tó ṣe ó tó iṣẹ́ ẹni tó lo 80 ans láyé jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí. Naam. Lima thabata ní nabi sallallahu alayhi wa sallam, ẹ̀rí wa láti inú súnà ni wípé annahu qala, ànábì sọ fún wa pé husnul khulq, ìwà tó dára, ìwà tó yáyì, ìwà rere, wasilatu rahim, ìmọ̀ sokùn ẹbí pọ̀, ẹjá sokùn ẹbí pọ̀ ní ti dáadáa, gbọ̀nà tó tọ́ àtọ̀nà tó yẹ. Làákàyè wa kọ́ la fi tokùn ẹbí, làákàyè wa kọ́ la fi tokùn ẹbí. A máa ń tokùn ẹbí gbọ̀nà tí a máa ń sokùn ẹbí gbọ̀nà tí Ọlọ́run ọba pa wá láṣẹ ni. A ti máa ń sọ kíní ẹ̀ ti pẹ́. Okùn ẹbí síso kì í ṣọ̀rọ̀ làákàyè. Kódà kí yẹn dàgbà, á gbé làákàyè yẹn sẹ́gbẹ̀ẹ́ ni. Ó lè fún wa sagesse, kò sí ohun tó burú. Àmọ́ bí ta ṣe máa ń to ẹbí, ẹ̀rí, àáfàá ni máa ń to ẹbí, kì í ṣàgbà ni máa ń to ẹbí. Àwọn kankan ọ̀ṣùká ni pé a gbọ́dọ̀ gbìyànjú láti bẹ̀wò ní agbègbè wa. Àfọwọ́ to ẹbí pọ̀ lu ìlànà Ọlọ́run ọba, ìlànà Nabi sallallahu alayhi wa sallam ní gbogbo àfibára níbo táyọ̀. Ẹ̀yìn kì í ṣe làákàyè la fi to ẹbí. Ẹ̀yìn ọ̀pọ̀ ẹbí tá à ń tò lónìí, làákàyè la fi ń tò, àbí làákàyè kan táwọn kan ti fi ń tò ti látijọ́, òun làwọn náà ṣe ká ní pé kí ni a fẹ́ fi mọ́ tò rárá. Ẹ jẹ́ á fi gbogbo ohun tí ń jẹ́ làákàyè yẹn ká filẹ̀, ká wá tó ohun tí ń jẹ́ okùn ẹbí, ká so okùn ẹbí pẹ̀lú kí ni, pẹ̀lú qala Allah, qala Rasul, kí lọ́lọ́run wí, kí lànàbí wí sallallahu alayhi wa sallam. Silatu rahim, ànábì sọ fún wa pé ìmọ̀ sokùn ẹbí pọ̀, wà husnul jiwar, ìmọ̀ ṣe dáadáa sí àwọn ará àdúgbò, ẹ̀yìn ìṣeré pẹ̀lú àwọn ará àdúgbò, ìbálòore pẹ̀lú àwọn ará àdúgbò, yazidna fil a'mar, a máa ń jẹ́ kí, ẹ máa ń jẹ́ kí ọdún kó lékún, ẹ máa ń jẹ́ kí ọdún kó lékún. Wa yu'ammirna diyar, a máa jẹ́ ohun tí àdúgbò àti ilé tí a ń gbé, ẹ̀yìn, a máa ń yé níyè dáadáa. Ẹ̀rí. Inal ihda il jiran min ahsana ma yurisu el mahabba, ẹ̀rí, wa yanzigu ad-dagha'in Wa yuzilu al-ahqad wa yuqawwi as-sila wa yazidu al-ulfa wa tarahum. Ìdá gbogbo ìgbà tó bá ṣe ká ní pé wọ́n ní innal ihda, ìmá bu àwọn ará àdúgbò ní ìkan, ẹ̀rí oore tí ń bẹ bẹ́ẹ̀ nu, ọlá tí ń bẹ bẹ́ẹ̀ nu, importance ẹ̀, ẹ̀rí kí èèyàn máa bu ará àdúgbò ní ìkan, inú àwọn ohun tí fi ń da ni tó ṣe ká ní pé a máa ń gbé ohun tí ń jẹ́ ìfẹ́ síyàn ní ọkàn. Ẹ̀rí nígbà tí wọ́n bá ń búra wọn ní ìkan, nígbà tí èèyàn bá ń bu ará àdúgbò ní ìkan, èèyàn ó padà ra ọkàn wọn. Gbogbo ẹni tí ń ṣe mùsùlùmí gan pàápàá lára, á gbìyànjú, á ṣe kí ni, á fi ohun tí ń jẹ́ ìfẹ́ Islam á fi sí lọ́kàn. Ó wà très important. Islam ò le koko. Gbogbo ohun tí ń jẹ́ shari'atul Islamiyya, ash-shari'atul Islamiyya taysirun fi kulli amrin nabahu ta'sir. Gbogbo ohun tí ń jẹ́ shari'atul Islamiyya láti òkè délẹ̀, òfin ẹ̀sìn, gbogbo ohun tí ń jẹ́ Islam láti òkè délẹ̀, tó bá wọnú ibi tí ilé koko wà, a máa sọ di ẹ̀rọ̀, a máa sọ di ẹ̀rọ̀. Bí tó ṣe rí nìyẹn ló sì rọ̀. Islam ò le koko. Islam fẹ́ ká lo ìṣẹ̀mí ìrọ̀rùn láàyè ra wa, mùsùlùmí sí mùsùlùmí. Bákan náà, gbogbo ẹni tó jẹ́ tí tó sílé ìlànà Ìsìlámù, tó ṣe ká ní pé kò gbógun ti àwọn mùsùlùmí, Ìsìlámù fẹ́ ká lo ìṣẹ̀mí ìrọ̀rùn débi pé kí ni, á lo ìwà ba látara ìwà wa ló kó sínú Ìsìlámù. Nígbà tí ẹ bá rí àwọn mùsùlùmí lónìí tó ṣe ká ní pé ilé koko, inú ilé koko ni wọ́n wá gbà, gbogbo ihun tí Ìsìlámù bí wọ́n kọ́ ni ìwà wọn ní fojú hàn o, kì í ṣe Ìsìlámù. Ìsìlámù ọ̀tọ̀, ìwà àdámọ́ tí Ọlọ́run bá, ìwà àdámọ́ tí ń bẹ lọ́wọ́ yẹn ọ̀tọ̀. Ìwà àdámọ́ yìí ó sì gbọ́dọ̀ tẹ̀ kọ̀kọ̀ nígbà tí Islam bá wà ní. Ó gbọ́dọ̀ tẹ̀ kọ̀kọ̀ débi pé a ò gbọ́dọ̀ rí ìṣe yẹn gbọ́dọ̀ parẹ́, kó wá jẹ́ ìhun tí ń jẹ́ Islam ló padà kí ló padà wá gba àyè ìṣe yẹn. Mùsùlùmí bá wọlé ayé pé alhamdulilayi, àlàáfíà Ọlọ́run ọba wọlé tọ̀ wá. Nítorí nígbà tí a bá pàdé, akílá máa sọ? Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ìdá ìkí Ọlọ́run, ọlá Ọlọ́run ọba. Tí mùsùlùmí bá wọ bì kan, a gbọ́dọ̀ rí pé nígbà tí ìṣòro bá ń bẹ bì kan, tí mùsùlùmí bá wọ bẹ̀, a gbọ́dọ̀ rí pé ìdẹ̀hùn gbọ́dọ̀ wà ní ibẹ̀, àlàáfíà Ọlọ́run ọba ó sì gbọ́dọ̀ wà bẹ̀. Àmọ́ kí mùsùlùmí wọ bẹ̀ kan nísìn, ká tún mọ́ bẹ̀ hò, aburú lánìí. Ibo ló gbé Ìsìlámù tiẹ̀ sí? Ìsìlámù ò sí lára ẹni, Ìsìlámù ò sí lára ẹni. Ìdán ìwọ̀n tí ń jẹ́ ká mọ̀ ṣe dáadáa sáwọn ará àdúgbò, a máa gbí wọn tí ń jẹ́ ìṣe dáadáa sáwọn ará àdúgbò, a máa gbí wọn tí ń jẹ́ ìfẹ́, ìmọ̀ jẹ́ kí ìfẹ́ kó pọ̀ lọ́kàn wọn. Ìwọ̀n tí ń jẹ́ àwọn dọ̀gọ́, ìwọ̀n tó sopọ̀ mọ́ ọkàn, ìwọ̀n tó da àwọn ìkéta ọkàn gbogbo pátápátá, a máa jẹ́, a máa kú dànù, a máa yòrò ẹ̀ dànù. Ẹ̀ tí a máa ń ṣe dáadáa sáwọn ará àdúgbò. Ẹ̀rí wa yuqawwi sila wa yazidul ulfa wa tarahum. Ìwọ̀n tí ń jẹ́ relation, ìbáṣepọ̀, ìmọ̀ nókun, ìmọ̀ nípa, ìmọ̀ ní ìdàgbàsókè rẹ̀. Wa yazidul ulfa wa tarahum, ìmọ̀ lékún ìrẹ́pọ̀ máa ń wá nígbà tá a bá ń ṣe dáadáa sí wọn. Ẹ̀rí àmọ́ ṣe dáadáa sára àdúgbò, ìrẹ́pọ̀ ó wà. Ẹ̀rí wa tarahum, àánú. Ẹ̀rí ẹ gbọ́dọ̀ máa ṣe dáadáa sí àwọn ará àdúgbò. Naam. Ìsábàtà ni Nabi sallallahu alayhi wa sallam, ó wáyé látọ̀dọ̀ Nabi sallallahu alayhi wa sallam, annahu qala fi bayani athal hadiyya. Ànábì sọ nípa erípa wọn tí ẹ̀bù ká mọ búra wa ní ìkan, ìwọ̀n tí máa ń mú wá. Ànábì ń tahadu tahabu. Ànábì ní ẹ mọ búra yín ní ìkan, ẹ mọ fẹ́ rara yín. Abùkátà ká mọ búra, ká mọ fúnra wa nígbà tí yẹn bá ní ìkan, ẹ̀rí tó ní ìkan, ẹ̀rí tó wá lé, kó gbìyànjú kó fọ́n ará àdúgbò. Àìmọye ìgbàdo tí mo ń purí sílé, àìmọye gàrí tó purí sílé, àìmọye ohun tí ń jẹ́ ẹwẹ́ tó purí sílé. Àwọn kan sì bùkátà láàdúgbò tí wọ́n rí jẹ, tí wọ́n rí mu. Ẹ̀rí ìdẹ̀ra Ọlọ́run ọba ni ní gbogbo àwọn nǹkan wọ̀nyí tí Ọlọ́run ọba ṣe fún wa. Ká wá rántí pé ìdẹ̀ra Ọlọ́run ọba tí a bá lò dáadáa, á padà rí ẹ̀san rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Tá a bá sì lò sí ibi tí ò da, ìdẹ̀ra yóò padà wá di kí ló padà di níkàmà fún wa, ló padà di mùsíbà fún wa. Ẹ̀rí summa la tus'alunna yawma idin anin na'im. Gbogbo ìdẹ̀ra tí Ọlọ́run bá ṣe fún wa yìí, Ọlọ́run padà bí wa nípa rẹ̀. A ò gbọ́dọ̀ jẹ́ pé kí ìgbàdo kó bu sílé, àwọn kan sì ń bẹ tébi ń pa wọ́n nínú mọ̀lẹ́bí wa, àwọn kan ń bẹ tébi ń pa wọ́n nínú kíni ládùúgbò wa. Àwọn kan ń bẹ nísìn, nígbà tí wọ́n bá fẹ́ ṣó wọn bu ará àdúgbò wọn, bu mọ̀lẹ́bí wò, ẹ jẹ́ kí ìnáwó dé, wọ́n pèlè rẹpẹtẹ ni. Olùmí ò tún gbélé ló tún gbé wá láti ibì kan, ló máa náwó bí ẹlẹ́, ló máa náwó kúra kúra kúra. Àwọn èèyàn sì mọ owó ládùúgbò pé lágbájá náà ó náwó báyìí ni, ẹ lágbájá ní owó báyìí ni.
Ẹ jẹ́ á gbìyànjú kí a máa pọ́nlé àwọn, ká máa rírì ohun tí ń jẹ́ ará àdúgbò, àwọn alábàágbé. Ó wà très important kí ọba dẹ́dà kí ó jọ kí ó gba èyí tí a ń ṣe lẹ́sìn yìí, kó ṣe ní àtẹ́wọ́gbà fún wa. Èyí tí a bá mà, èyí tí a mà tí a ṣe tí ó wọlé ládàá rẹ̀, kọba dẹ́dà kó fi san ẹnìkọ̀ọ̀kan wa, kó má ta wa ní ládàá rẹ̀. Èyí tí ó kù káàtó tí a mà pé ó kù káàtó, Ọlọ́run bá dẹ́dà kó má tọpinpin wa nípa rẹ̀, kó fi ojú àánú ẹ̀ kó fi wò wá, kó wá sọ di dáadáa. Wọlé ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọ Ọlọ́run bá dẹ́dà. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wassalatu wassalam ala rasulillahi wa ala alihi wa ashabihi ajma'in. Adúpẹ́ fún Ọlọ́run, ọba alágbára gbogbo ẹ̀dá, ọba àṣọ, ọba tí ó fi Ìsìlámù fi mà wá, àti wá ń bẹnu Ìsìlámù, inú ẹ̀ náà ní kí a tán sí. Gbogbo oore tí subhanahu padà ṣe fún wa, inú Ìsìlámù ní kó ti ṣe fún wa. Má jẹ́ á lọ bìkan kó tó ṣe fún wa o. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọ Ọlọ́run bá dẹ́dà. Nígbà tí a bá wò, à ń sọ̀rọ̀ nípa ahmiyatu eljiwar. Ẹ̀rí, kí ni importance, pàtàkì tí ń bẹ níbi kí a ṣe dáadáa sí ará àdúgbò? Kí lọ́lọ́run sọ nípa rẹ̀? Kí ni Ànábì sallallahu alaihi wasallam sọ nípa rẹ̀? Nígbà tí a bá wo ibi tí a dé nínú abala lákọ̀ọ́kọ́, òun náà nípa ìmọ̀ ṣe dáadáa sí àwọn ará àdúgbò lẹ́ni tí ń bù wọ́n ní ìkan. Irúfẹ́ ìmọ̀ ṣe dáadáa yìí, kò sí tàbí ṣùgbọ́n, ohun tí ń jẹ́ relation tí ń bẹ láàrin wa, ìbáṣepọ̀ ó ṣe kíni, ló kúnná ní ti dáadáa, ló sì tún yin. Bákan náà, ìrẹ́pọ̀ wà, àánú ó padà wà. Nígbà tí ìkankan bá ṣẹlẹ̀ sí wa, ààrẹ ẹni tó ṣọlọ́jọ̀jọ̀ wa nígbà tá a bá ń lé kókó àbí bẹ́ẹ̀ kọ́, tá a ní tá a ṣe dáadáa sáwọn ará àdúgbò, ẹ rí i pé àwọn gan lára wọn ní rẹ́dì láti ṣe kíni, láti fún wa ní ẹ̀tọ́ ohun tí a bùkátà lọ́dọ̀ wọn. Ẹ̀rí nínú ìmọ̀ṣe dáadáa yìí, hadith kan wá láti ọ̀dọ̀ Abi Zar radiyallahu anhu qal, tí ń sọ báyìí fún wa pé inna khalili sallallahu alayhi wa sallam awsani, ó ní ànábì sallallahu alayhi wa sallam ó sàsọ sílẹ̀ fún iza tabaqta maraqan fa akfi ma'ahu, nígbà tí o bá ṣe ọbẹ̀, jẹ́ kí omi ẹ̀ pọ̀, sallallahu alayhi wa sallam. Summa unzur ahla bayti min jiranik, kó wá wo àwọn tí wọ́n ń bẹ ní agbègbè rẹ, àwọn alábàágbé rẹ tó ṣe kánú pé ó kù káàtó fún wọn, fa asibhum minha bi ma'ruf, ẹ̀rí kó wá fún wọn ní inú rẹ̀ léyìí tó ṣe ká ní pé kò ní jẹ́ ti fún àbùkù ní ti léyìí tó fi ń dára, gbọ̀nà tí fi ń dára, gbọ̀nà tó ṣe ká ní pé inú àṣà yín, nínú àṣà yín tí a bá gbé sínú àṣà yín, a rí pé ohun tó fún wọn o, ohun tí í ṣe ohun àbùkù ni. Jàmá, ẹ jẹ́ á jọ fojú wò. Ànábì ń sọ fún ọ̀kan náà sàhábà gẹ́gẹ́ bí àsọsílẹ̀ pé àwọn ará àdúgbò rẹ̀ tẹ́bí bá ń pa wọ́n, Gbìyànjú tó bá sí ọbẹ̀, jẹ́ kí ọbẹ̀ yìí tami sí kó pọ̀. Àwọn kan ń bẹ náà, mùsùlùmí lásán, mùsùlùmí ni ó, mùsùlùmí tí ń bẹ pẹ̀lú ẹ̀, kódà kó mọ bẹ pẹ̀lú ẹ̀ nulẹ̀, ó lè ṣe kan kó mọ̀ fún ó rí jẹ, kò rí jẹ, kò sí tó kàn. Ìsìláàmù tí ẹ sì ń lọ, àfi sùúrù. Èyí tá à ń ṣe, Ìsìláàmù pa wá láṣẹ o. Àwọn ará àdúgbò ni wọ́n sọ fún wa o. Yálà ó jẹ́ mùsùlùmí, ó jẹ́ kèfèrí, Ìsìláàmù bú bẹ wo kásà ti ṣe dáadáa sí wa. Àwọn tí ẹni tí ń wọṣọ tó ya, ẹ má jẹ́ á sọ̀rọ̀ ẹ̀ tí ò da, ọ̀rọ̀ ẹ̀ làwa máa ń sọ bí tí ò da. Ẹjá gbìyànjú, ẹjá wọṣọ sí lọ́rùn. Ihun tí Ìsìláàmù pa wá láṣẹ ẹ̀ nìyẹn. Ìsìláàmù ní ká ṣe kí ni, ká mọ sọ̀rọ̀ rẹ̀ léyìí tí ò da. Ẹ̀rí. Wasaha an Abdallah bin Amr bin al-As radiyallahu anhuma, láti ọ̀dọ̀ sahaba tá ń pè ní Abdallah bin Amr, ó ní annahu dhabasha, òun gan ó pa ohun tí ń jẹ́ ẹran. Faqala ahdaytum li jari al-yahudi, ó ní ẹ fún inú ẹran yìí, ẹ bu alábàágbé mi tó jẹ́ yahudi tí ń bẹ ní ọ̀kánkán lọ́hùn yẹn, ẹ bu. Fa inni sami'tu Rasulullah sallallahu alaihi wasallam, òun gan fi tí a tòun gbọ́nu, kìí ṣe wọ́n bò ń gbọ́ o, òun lòun gbọ́ o. Yaqul ma zala Jibril yusini bil jari hatta zanantu annahu sayuwarisuhu. Ó ní ànábì ń sọ náà rẹ̀ kan pé màlẹ́kà Jibril yẹ kò gbò tó ṣe ká ní pé ń sọ̀rọ̀ nípa alábàágbé fóun, ará àdúgbò tòun, tí ń sọ àsọsílẹ̀ fóun nípa rẹ̀ pé títí òun wò ká ní pé bóyá wà yìí fẹ́ sọ̀kalẹ̀, ẹ̀gbá wa fẹ́ sọ̀kalẹ̀ láti sámà pé ará àdúgbò wọn mọ̀ jogún ra wọn. Ẹ̀rí nígbà tó ní kí wọ́n pa, ẹ̀yin náà wo hadith, nígbà tó ní kí wọ́n pa ẹran, ó ní kí wọ́n fún ẹni tí ń ṣe ẹlẹ́sìn mùsùlùmí kí wọ́n fún. Tó túmọ̀ sí wípé kí wá ṣe ká ní pé ìṣe dáadáa ó mọ lérí mùsùlùmí nìkan, àti mùsùlùmí àti ẹni tí í ṣe mùsùlùmí tí bá ti ń bẹ nínú àdúgbò kan náà pẹ̀lú wa tó jẹ́ alábàágbé wa, a gbọ́dọ̀ ṣe dáadáa sí. Nísìn hukukul jiran, àwọn ẹ̀tọ́ táwọn ará àdúgbò tí wọ́n bùkátà. Nígbà tí a bá wo subhanahu, Ọlọ́run sọ fún wa, Ọlọ́run yẹ̀nà ní àwọn ẹ̀tọ́ kan tó máa jẹ́ tiẹ̀, ó wá ṣe àwọn ẹ̀tọ́ kan láyé ra yín tó máa jẹ́ dáadáa, tó máa kó lọ́wọ́ àwọn nǹkan sáwọn nǹkan. Ọlọ́run sọ fún wa pé wa'budullaha wala tushriku bihi shay'a wa bil walidayni ihsana wa bidhil qurba wal yatama wal masakin wal jari dhil qurba wal jaril junub was sahibi bil janb. Ọlọ́run sọ̀rọ̀ fún wa nínú Qur'an. Ọlọ́run kọ́ ní ẹ̀sìn èmi Ọlọ́run. Ìdán hákù Ọlọ́run ọba ní kíyàn sin Ọlọ́run. Fa ibadatullah lábúdà an takuna mutamahhidatan lahu. Ìjọsìn Ọlọ́run ọba a gbọ́dọ̀ ṣe ní àṣọ fún Ọlọ́run ọba nìkan tó gbọ́dọ̀ ní àròpọ̀. Faman abada duna Allahi fahuwa mushrik. Gbogbo ẹni tó bá sì kan àmì tó yàtọ̀ sí Ọlọ́run, ẹlẹ́bọ ni. Faman abada ma'a Allahi ilahan ghayra Allahi subhanahu wa ta'ala fahuwa mushrikun. Gbogbo ẹni tó bá sì tó sin Ọlọ́run, ó tó wá sì kan àmì tó yàtọ̀ sí Ọlọ́run ọba, ẹlẹ́bọ ni. Ìjọsìn Ọlọ́run gbọ́dọ̀ wà láṣọ, a ò gbọ́dọ̀ pa ìkan àmì pọ̀ mọ́ ìjọsìn Ọlọ́run ọba dẹ́dà. Ẹ̀rí Ọlọ́run níbi fàjámà bainal amr bi ibadatihi wal amr bil ihsani ila khalqihi. Nínú àyà yìí, a yìí pé Ọlọ́run ṣàkójọ àwọn ìṣe méjì kan. Ìṣe àkọ́kọ́ ni pé ìjọsìn fún Ọlọ́run ọba láàṣọ, a ò gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan àmì lẹ́yìn Ọlọ́run. Bákan náà, elékejì ni pé, ìkan ìkejì ni pé al-ihsan ila khalqi, ká ṣe dáadáa sí àwọn ẹ̀dá bí ẹgbẹ́ wa. Ọlọ́run bẹ̀rẹ̀ pé wabil walidayni ihsana, ẹ ṣe dáadáa sáwọn òbí, òbí bá ń bẹ láyé, ẹ ṣe dáadáa sí wọn. Lẹ́yìn ìgbà tí wọ́n bá tó papòdà, ẹ ṣe dáadáa sí wọn. Òbí á wáyé, òbí bí ọmọ sáyé, àǹfààní òbí bí ọmọ sáyé kò tọ́jú ọmọ, ọmọ wá dàgbà wá ní ìkan, èyí nù túmọ̀ sí wípé ọmọ yóò ní ṣe kí ni, kò ní tọ́jú òbí o. Òbí ló rẹ́ ẹ̀tọ́ rẹ̀ láre, Ìwọ ọmọ, nígbà tó tún wàá dàgbà nísìn, tọ́lọ́run kẹrẹ bí tí òbí ṣe rẹ́ ẹ̀tọ́ ẹ̀ láre, ìwọ má rẹ́ ẹ̀tọ́ tiwọ́ láre. Ìwọ ní ládá tó fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run ọba, ẹ̀tọ́ rẹ sí sàkání òbí rẹ, ẹ̀tọ́ ni kò ṣe fún. Ẹ̀rí nígbà tí Ọlọ́run ọba sọ̀rọ̀ nípa ara rẹ̀, ẹ̀tọ́ tó jẹ́ tira rẹ̀, ó sọ̀rọ̀ nípa ẹ̀tọ́ àwọn òbí. Bákan náà ó sọ̀rọ̀ nípa àwọn mọ̀lẹ́bí, àwọn ìbátan, àwọn ọmọ òrukàn, àwọn tí wọ́n ní, àwọn aláìní. Lẹ́yìn náà ó wá mẹ́nu lé kíni? Wal jari dhil qurba, àwọn alábàágbé tó ṣe ká ní pé wọ́n jẹ́ ìbátan ẹni tí wọ́n súnmọ́ ẹni. Ẹ̀rí àwọn kan ń bẹ nísìn, alábàágbé ni wọ́n, àmọ́ fámìlì ní. Ẹ̀rí àwọn kan ń bẹ, alábàágbé ni wọ́n, mùsùlùmí ni wọ́n, wọ́n yìí ṣe fámìlì, wọ́n jìnnà sí. Àwọn kan ń bẹ nínú alábàágbé, wọ́n yìí ṣe àtàmáyín, wọ́n yìí ṣe mùsùlùmí, kèfèrí ni wọ́n. Gbogbo wọn náà ni wọ́n ní ẹ̀tọ́ wọn lọ́kọ̀ọ̀kan tí a fún. Ẹ̀rí látara bẹ̀, a rí pé àwọn alábàátan, àwọn tí ń báni gbé tá ń pè ní alábàágbé, mẹ́ta ni wọ́n pín sí. Ẹ̀rí jáhùn lahu salasa huququn. Àwọn kan ń bẹ nínú àwọn tí ń báni gbé, àwọn alábàágbé, àwọn ní ẹ̀tọ́ mẹ́ta tí a gbọ́dọ̀ fún wọn. Wa huwa al-jaru el-muslim el-qaribu. Òun náà ni alábàágbé tó jẹ́ mùsùlùmí, tó jẹ́ ìbátan fámílì wa ni. Lahu haqqul jiwar, á fún ní ẹ̀tọ́ alábàágbé náà. Wa haqqul Islam, á fún ní ẹ̀tọ́ Ìsìláàmù. Wa haqqul qaraba, á fún ní ẹ̀tọ́ ìbátan. Ẹ̀yí pé àwọn kan pípọ̀ là ń ra láre fúnra wa, àwọn kan pípọ̀ là gbàgbọ́ yìí rẹ̀. Ẹ̀tọ́ mẹ́ta ní bẹ fún gbogbo alábàágbé tó ṣe ká ní pé ó jẹ́ mùsùlùmí, ó sì jẹ́ ìbátan. Àkọ́kọ́, á fún ní ẹ̀tọ́ alábàágbé. Èkejì, ẹ̀tọ́ Ìsìláàmù tí ń bẹ lára rẹ̀. Ẹlẹ́kẹ̀ẹ́ta, ẹ̀tọ́ ìbátan, ìjẹ́ mọ̀lẹ́bí tí ń bẹ láàyè yín. Ẹlẹ́kejì, jáhù lahu haqqan. Alábàátan kan ń bẹ, ẹ̀bá láti pé olùbágbé kan ń bẹ tó ṣe ká ní pé ẹ̀tọ́ méjì lòun bùkátà lọ́dọ̀ wa. Wa huwa al-jarul muslim, òun náà ni ará àdúgbò tí a jọ ń bẹ tó jẹ́ mùsùlùmí. Lahu haqqul jiwar, ó bùkátà sí ẹ̀tọ́ pé a jọ ń gbé ni. Wa haqqul Islam, ẹ̀tọ́ Ìsìláàmù ń bẹ pẹ̀lú rẹ̀ tí a gbọ́dọ̀ fún. Wasalis, ẹlẹ́kẹta, jarun lahu haqqun wahidun. Alábàágbé ni, àmọ́ ẹ̀tọ́ kan lòun bùkátà lọ́dọ̀ wa. Wa huwa al-jarul káfir, òun náà ni alábàágbé tí ń bá wa gbé àmọ́ kèfèrí ni. Lahu haqqul jiwar, ló máa ní ẹ̀tọ́ alábàágbé, a gbọ́dọ̀ fún. Ṣẹ́yìí. Wa qad awsa bil ihsani ilal jiran kullihim. Ìsìláàmù ó sọ àsọsílẹ̀ fún wa, ó pa wá láṣẹ ká ṣe dáadáa sí gbogbo alábàágbé lápapọ̀ délẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí a dárúkọ yìí lápapọ̀, láti ibi tó ti gbé bẹ̀rẹ̀ débi tó pín sí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí a dárúkọ yìí, qaribihim wa ba'idihim, wọ́n súnmọ́ wa ni, wọ́n jìnnà ni. Tí bá ti ń bẹnu pé inú ló alábàágbé náà ni wọ́n ń bẹ, barrihim wa fajirihim, olùṣe dáadáa ni, ẹni tó ṣe dáadáa sí wa ni, pòkíyàn ni, a gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ ṣe dáadáa pẹ̀lú wọn. Muslimihim wa kafirihim, mùsùlùmí ni o, kèfèrí ni o, a gbọ́dọ̀ fún ní ẹ̀tọ́ alábàágbé rẹ̀. Kullu bihasabi qurbatin wa hajatihi wa ma yaslu mithlihi. Bákan náà, á fún kó wá ní ẹ̀tọ́ rẹ̀ bí tó ṣe súnmọ́ wa, bẹ́ẹ̀ náà sì ni bí tó ṣe bùkátà kan lọ́dọ̀ wa, àti ohun tó ṣe ká ní pé ó tọ́ sí, nítorí pé ohun tó tọ́ sí èèyàn kọ̀ọ̀kan nínú wọn ló yàtọ̀ sí àwọn ẹni ilé mi.
Ẹ̀rí ihun tí olòmíì fẹ́, olòmíì lè má fẹ́ nu wọn, gbogbo wọn á máa ṣọ́ àwọn ìwọ̀ yẹn láàní lọ jìn sọ́fìn. Ó wà très important. Wa awsa nàbí sallallahu alayhi wa sallam, ànábì ó sọ àsọsílẹ̀ fún wa pé man kana yu'minu billahi wal yawmil akhir falyukrim jarahu. Ànábì sọ àsọsílẹ̀ fún wa pé gbogbo ẹni tó bá ní ìgbàgbọ́ sí Ọlọ́run, tó sì ní ìgbàgbọ́ sí ìjọ́ ògbéde, ìjọ́ kẹyìn, falyukrim jarahu, ìjẹ́ kó ṣe àpọ́nlé alábàágbé rẹ̀. Àwa ní alábàágbé tó jẹ́ mùsùlùmí o, ó jẹ́ mùsùlùmí o, ó jẹ́ kèfèrí o, a ti ṣàlàyé àwọn ẹ̀tọ́ tí kó wá tó bùkátà ní ọ̀dọ̀ wa tí a gbọ́dọ̀ fún. Àmọ́ umuman and general, lápapọ̀ látòkè délẹ̀ báyìí, a gbọ́dọ̀ ṣàpọ́nlé wọn ni. Èsì ń bẹ nínú ìfirinlẹ̀ pé lágbájá o, ìgbàgbọ́ ń bẹ pẹ̀lú rẹ̀, ó ní ìgbàgbọ́. Tí èèyàn ò bá ṣàpọ́nlé alábàágbé, tí èèyàn ò pọ́n àdúgbò lé, èèyàn ń bá wọn jà wà gbogbo èyí yìí, dẹ̀lílù ìtọ́ka ni pé ìmánu ò tí ì pè lára oní ti bí ìmánu ẹ̀ kò káàtó, ìmánu ò tí ì yìnlẹ̀ lára rẹ̀. Gbogbo olòmínì gbogbo àdúgbò ló fi bá jà. Ṣé gbogbo àdúgbò náà ni ò da ni àbí wọ́n ló da? Èèyàn fi gbogbo ohun tí ń jẹ́ àdúgbò fi jà. Á wà bí ra wá pé àdúgbò ni ò da ni o, àbí wọ́n ni ò da? Ẹ̀rí. Wa min al-huquq allati la budda an tura'a nahwahu. Nínú àwọn ẹ̀tọ́ tí a gbọ́dọ̀ mọ́ ṣọ́ sí sàká ní ohun tí ń jẹ́ alábàágbé wa. Ẹ̀rí, ijtani ma yudhihi min qawlin wa fi'lin. A gbọ́dọ̀ gbìyànjú láti jìnnà sí gbogbo ohun tí ó kó ìnira bá ará àdúgbò. Min qawlin, afẹ́sọ̀rọ̀ ni, níbi ọ̀rọ̀ ni, àbí kí ni, níbi ìṣe wa. Olòmí ń bẹ ní tó bá fẹ́ lu mísíkì àbí tó bá fẹ́ lu ràdíò, ló máa jẹ́ kí ràdíò pariwo rẹpẹtẹ. Ilé ẹnìkan ló sì fẹ́ lu mísíkì, ilé ẹnìkan ló fẹ́ gbọ́ ràdíò. Àwọn àṣe ohun tí ò dáa ni, ìṣe tó burú ni. Ẹ̀rì, èyí tó wá burú ká máa gbọ́, ká máa rí mùsùlùmí kó máa lu music, àwọn mùsùlùmí tó gbọ́ wà sí gidi. Ẹ̀rí, wáàsí tó mú tó tàn mọ́lẹ̀ sínú ọkàn àyàn, àgbọ́ wáàsí tó tàn mọ́lẹ̀ sínú ọkàn, ọkàn ti le, ọkàn bá le, èèyàn wá máa gbọ́ music. Ọkàn tó ti le tẹ́lẹ̀ ló tún máa le fikún. A gbọ́dọ̀ gbìyànjú láti ṣọ́ra wa níbi àwọn ìṣe yẹn. La tas'alu amma la ya'nik, ihun tí ó kàn rẹ́ má bí, ihun tí ó kàn rẹ́ má bí. Kẹ máa sọ ohun tó yẹ kí ẹ sọ sára ọmọ ìyá yín tí ń bẹ ládùúgbò, àbí ẹni tó ṣe ká ní pé ó jára àdúgbò yín tí ń ṣe inú tó ṣe inú mùsùlùmí. Ẹ ò gbọ́dọ̀ sọ̀rọ̀ tí ò dáa nípa ẹ gbọ́dọ̀ jẹ́rẹ̀ lẹ́yìn, ẹ sì gbọ́dọ̀ tọpinpin ohun tí ń jẹ́ àléébù rẹ̀. Àyè tọpinpin ohun tí ń jẹ́ àléébù ra wa ládùúgbò. Àwọn kan ń bẹ, wọ́n bá ti kó jọ ládùúgbò báyìí, ọ̀rọ̀ náà fẹ́ sọ, ọ̀rọ̀ náà fẹ́ sọ, ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà fẹ́ sọ. A gbọ́dọ̀ gbìyànjú láti paná gbogbo àwọn nǹkan yìí, nítorí pé àmọ̀gbà tí a dá ẹ́, a sì ní kí ikú kó káṣẹ́ rí mọ́ wa lọ́wọ́. Èyí tá a sì ń ṣe yìí náà kì í ṣe iṣẹ́ rí, iṣẹ́ ẹbú ni. Ìwọ̀n tí èèyàn bá sì ṣe ni ikú fẹ́ ní máa ń ká mọ́yàn lọ́wọ́. Àwa ń ṣiṣẹ́ bí àwọn kí ikú kó káṣẹ́ rí mọ́ wa lọ́wọ́. Ẹ̀rí, gbogbo ìgbà nínú àwọn ohun tí a gbọ́dọ̀ máa ṣe, a gbọ́dọ̀ máa rẹ ojú wa lẹ̀ nígbà tí a bá wọ ilé ọmọ ìyá wa tí ń bẹ ládùúgbò, àbí ilé ẹni wa kan tí ń bẹ ládùúgbò. A gbọ́dọ̀ máa rẹ ojú wa lẹ̀. A sì gbọ́dọ̀ gbìyànjú bákan náà, inú oúnjẹ tí a bá sè, tá a bá rí pé ohun ò tó, ẹ̀rí, a gbìyànjú á bù fún wọn. Inú jíjẹ mímu tá à ń jẹ, á jẹ́ pé kí àwọn náà ká mà. Ẹ̀rí, gbogbo ohun tí ó bá kù káàtó, a máa gbìyànjú pé àwa gangan pàápàá la à ń participate sínú ìgbésí ayé wọn. Ẹ̀rí, bákan náà, nígbà tí ara ò bá yá, ó yẹ kí a lọ, ẹ̀tọ́ ni kí a lọ bẹ̀ wò. Ẹ̀rí, tó bá jẹ́ mùsùlùmí tó bá kú, ká ṣe kí ni? Ká tẹ̀lé, ká lọ kírun sí lára, ká sì sin lọ tẹ́, ká ṣàdúrà fún. Ẹ̀rí, nígbà tó bá wà nínú mùsíbà, ká gbìyànjú ká lọ bá, ká ṣe wáàsí fún. Ẹ̀rí, ká fún sùúrù. Ẹ̀rí, yálà mùsùlùmí ni, yálà kèfèrí ni, Tí kèfèrí bá ń bẹnu mùsíbà, ká gbìyànjú ká súnmọ́, ká ṣe wáàsí fún. Àwọn àṣe wa tá à ń ṣe yìí báyìí, òun ló padà jẹ́ kí ọkàn rẹ̀ kó fà ẹ̀yìn kó wọnú Ìsìlámù. Ẹ̀rí. Nígbà tí a bá wo kísọ̀ kan, ìtàn kan ń bẹ tó ṣe látọ̀dọ̀ Sahl Atustari. Sahl Atustari ó ní alábàágbé kan tó ṣe ká ní pé ó jẹ́ mọ̀júsí. Àwọn mọ̀júsí, àwọn tí ń sin náà ni. Ẹ̀rí, fantafa khala'ul majusi, ó wá já sí pé ohun tí ń jẹ́ mọ̀júsí yìí, bàbá tí ó jẹ́ alábàágbé rẹ̀ tí ò sínú Ìsìlámù yìí, kìí ṣe mùsùlùmí, ibi tí ń wẹ̀ ibẹ̀ yẹn ó ṣí débi pé gbogbo ohun tí bá ń ṣe gẹ́gẹ́ bí ẹ̀gbin ìmọ̀ ń wọlé arákùnrin tá à ń pè Sáhàlù yìí. Ẹ̀rí, fa aqama muddatan yunahi min al-layli ma yashtahi min al-qadha fi baytihi. Ẹ̀rí, gbogbo ohun tó ní ti bí bá ń ṣe gẹ́gẹ́ bí àwọn ìdọ̀tí ìmọ̀ ń lọ sílé Sáhàlù. Sáhàlù ò fi ṣèbínú, gẹ́gẹ́ bí ẹ tó ṣe ká ní pé ó mọ ẹ̀tọ́ alábàágbé fún alábàágbé, kò bájà, kò sì sọ létí rẹ̀. Ẹ̀rí, ẹni tí ń ṣe fún yìí, ẹni tí ń ṣe fún yàn yìí, òun gan ò mọ̀ pé nǹkan mẹ́rin jáde ń ṣẹlẹ̀ o, òun gan ò mọ̀ o. Àmẹ́ni tá à ń ṣe fún ń gbẹ̀gbìn yìí látara ipò tó fẹ́ yí lọ́dọ̀ Ọlọ́run ọba nígbà tí yàn bá ní sùúrù lérí ohun tí alábàágbé ṣe fún yàn. Mùsùlùmí sí mùsùlùmí lónìí, kí wọ́n ṣe fúnra wọn, ìjà ni wọ́n fi parí rẹ̀. Mùsùlùmí ń ní àfaradà lé ohun tẹ́ tí ì ṣe mùsùlùmí ń tọ̀dọ̀ ẹ̀ wá sí. Ẹ̀rí, títí fi dé pé ìgbà tí Sahl tàrí wá yá, fàdá almajusiyya, dá almajusiyya, ó wá pé arákùnrin tí à ń pè Majusi, olùbọ náà yìí, ó pè wa akhbara bi annahu yakhsha anna warasatahu la yatahammaluna dhalika al-adha. Ó wá ní ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí, ó ní ti bí ní ìṣẹ̀lẹ̀ oníṣẹ̀lẹ̀. Ó ní à ó mọ̀ pé ibi tó ń wẹ̀, gbogbo omi tó ń lò, gbogbo ìdọ̀tí tó ń lò, inú ilé tòun ní wà, inú ilé tòun ní wà. Ẹ̀rí, inú ilé tòun ní wà. Ó ní ara mi ò sì yá o, ikú ò dájú, àwọn òdóṣù o. Ó ṣe ṣe kó já sí wípé inú àárẹ̀ yìí báyìí níṣe kí ni ní tọ̀ọ̀dọ̀ Ọlọ́run ọba mi lọ. Àmọ́ òun páyà pé nígbà tóun bá lọ bùṣe, àwọn tó fẹ́ jogún tòun gẹ́gẹ́ bí àwọn ọmọ tòun, wọ́n lè má ní sùúrù tóun ní o. Fayatakhasamuna al-majusiyya, wọ́n padà máa wá ṣe fáǹfà láàyè rẹ, gbámi sómi ò tó padà máa ṣẹlẹ̀ láàyè yín. Òun lòun ní kóun sọ tòun fún ẹ o, kó wá bá ti ṣe ṣíwájú kóun tó kú, nítorí tóun bá kú, àwọn ọmọ tòun ò ní gbà o. Fata'ajjaba al-majusi min sabrihi ala hadha al-adha al-kabir. Ó wá jẹ́ ìmà, ó jẹ́ kàyéfì, ó jẹ́ ìyàlẹ́nu fún arákùnrin tí yìí ṣe mùsùlùmí yìí pé à èèyàn ló ṣe sùúrù, sùúrù ńlá báyìí, kódà sùúrù tèmi náà ò lè ṣe. Wa qala tu'awinuni bidhalika hadhihi al-mudda tawila. Ìjẹ́bí tó ṣe ń ṣe ní láti ìgbà láyéláyé tó ti pẹ́, ìjẹ́ ìrànlọ́wọ́ lá ló ń ṣe fún mi báyìí. Wà yàní wà ánà díìní ẹ́ bẹ́ẹ̀ náà sì ni mo sì ń bẹ lérí ẹ̀sìn mi, wà ánà ala díìní, òun sì ń bẹ lérí ẹ̀sìn tòun, ẹ̀yí òun ń bẹ lérí ẹ̀sìn tòun, lérí òun ń bẹ lérí ẹ̀sìn tòun, ó sì ń ṣèyí fóun. Àwọn ò sí lérí ẹ̀sìn kan náà, ẹ̀sìn kan náà kọ́ làwọn ń sìn. Tó túmọ̀ sí pé ẹ̀sìn tó ń sìn ẹ̀sìn tó dára nu, ẹ̀sìn tó ní àfiwé nu. Tó bá jẹ́ bẹ́ẹ̀, mo gba Islam. Faqala ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah. Ó wá ní òun jẹ́ pé kò sí ọba téèyàn ń jọ́sìn fún ní òdodo àyàfi Ọlọ́run ọba, bẹ́ẹ̀ náà sì ní ànábì o, òjíṣẹ́ Ọlọ́run ọba tí Ọlọ́run ọba rán wáyé ni. Òun gba Islam látara ìṣe yìí. Ihun tó tọ́ sí mùsùlùmí nìyẹn, ká fi ìwà wa, ìwà tí ń bẹ lọ́dọ̀ wa, káwọn èèyàn wò, kán fi ṣe kí ni, Kí wọ́n fi gbẹ́ ẹ̀sìn wa. Àmọ́ ọ̀pọ̀ ogunlọ́gọ́rùn mùsùlùmí, ìṣe wa ò dáa, ọlọ́mọṣà tún wa ṣe. Àwa ara wa láyé ra wa àdá síra wa. Ká tó wá sọ pé a fẹ́ da fáwọn kan tí ì ṣe mùsùlùmí. Ẹ wo àfáà Sáàlù ẹ àtòsáré, ẹ wo ìwà tó dára, látara ìwà tó dára èèyàn kó sí Islam, ó kó sínú Islam. Ìwọ̀n tá à ń fẹ́ lọ́dọ̀ tiwa náà ni ọlọ́mọṣà tún wa ṣe. Gbogbo etí a bá kù sí, kọ́lọ́run tún wa ṣe o. Ọlọ́mọ tọpinpin wa. Èyí tá à ń ṣe tí ń bí Ọlọ́run ọba nú, Ọlọ́run dákun ṣíjú àánú ẹ̀ wá, kó wá fi èyí tó dára fi rọ́pò ẹ̀ fún wa. Èyí tá wá ń ṣe tí ń dùn mọ́ Ọlọ́run ọba dẹ́dà, ọba dẹ́dà wọlọ́run mọ́ṣà ràn wá lọ́wọ́ lérí rẹ̀. Ọlá ìpín méjì Ọlọ́run àfi dídá àsìkò yìí fi tọrọ gbogbo àwọn tọ́lọ́run lò ó sábàbí tí ẹ fi ń rí wa, tí ẹ fi ń gbọ́hùn wa, Haji Musa àti Haji Abdulrasaq, gbogbo ibi tí ẹ bá wà, ìṣọ́ Ọlọ́run bá tó pé ọlọ́mọṣà bí mọ̀ṣọ́ yín o. Èyí tó ti dára náà ọ̀rọ̀ yín mọ́ṣà jẹ́ ó dára kalẹ̀. Èyí tí ń fì ọlọ́mọṣà bá ànáró ọlá ìpín méjì Ọlọ́run lájẹ kan ṣọlọ́run. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.